Ẹ káàbọ̀ sí kíláàsì Yorùbá. Welcome to Yoruba class for today. Ní òní, today we are learning about a possessive adjective. Mi, ọ̀rọ̀ àpèjúwe mi. Mi. Ọ̀rọ̀ àpèjúwe mi, which is possessive adjective my in English. I need to tell us that mi, how do we use it? Possessive adjective comes first in English. It comes before a noun, but in Yoruba, it comes after a noun. Bí àpẹẹrẹ, for instance, ní èdè Yorùbá, àbúrò mi, àbúrò mi. But in English, it is my younger sibling. My comes before the noun younger sibling. Ṣùgbọ́n ní èdè Yorùbá, mi tí ó jẹ́ ọ̀rọ̀ àpèjúwe tí ó yán ọ̀rọ̀ tí a pè ní àbúrò, younger sibling, comes after àbúrò. Let's look for another example. Bàbá mi. Bàbá mi. My dad. My dad. Bàbá mi. Bàbá mi. My dad. Àpẹẹrẹ mìíràn, another example. Ìyá mi. My mom. Ìyá mi. My mom. Ẹ̀gbọ́n mi. Ẹ̀gbọ́n mi. My older sibling. Ẹ̀gbọ́n mi. My older sibling. This is the end of our class for today. Ire o, ó dàbọ̀ o.